Oh my God. I don't just know how to say this because I'm not happy. I'm not happy. Wòlíì àgbà, I'm not happy. Oh, what you are doing, I'm not happy at all. Just let us know it's Dele. Don't say anything that will make us annoyed. We that we are Dele fans, we are very angry. If you want IPS progress should be continued, please. Maya Zondo, Maya Zondo, ẹni orí yọ ó dilé. Maya Zondo is the one we want and is the one we choose from our hearts. So please don't do magomago for that vote o, because you are starting that magomago. IPF problem, IPF problem. Wòlíì àgbà, kí n sọ èdè tiwa gangan gangan nílẹ̀ yìí. Ṣe rí gbogbo nǹkan tẹ́ ń ṣeun, àwọn ò faramọ́ o, a faramọ́ rárá rárá ni. Ẹ lè wá máa fi síbí pé kinní làáfin láàfin fún wa, ẹ lè wá máa fi òyìnbó pàfin láàfin fún àwa. Kì í sì sẹ́yìn lè máa sọ fún wa pé ẹja ló wà nínú sandine. Àwa ti mọ̀ tipẹ́tipẹ́ pé ẹja ló wà nínú sandine. Ẹ má ṣe òjòrò rárá. Délé gangan ló win nítorí Délé ló ní fans. Òun la fẹ́ àti ẹ̀fẹ́ lòmíì. Délé ní kẹ́ bá wa fi síbẹ̀, ẹ bá wa fi Délé síbẹ̀. Ìtẹ́ ń sọ pé ìbò ṣe kiri bẹ́ẹ̀, báyìí lè ti ṣe òyìnbó yín. Èmi ò understand òyìnbó yín, èmi ò gbé èbó. Ẹ má jẹ́ kémi àti yín ní problem o. A máa ní problem o. Àti ẹ̀ tí ní problem báyìí báyìí, àti ní problem yìí pé mi rẹ́rìn mọ́ rárá báyìí. Ẹ̀yin pé inú ti ń bí mi, tí n bá dẹ̀ bínú tán, sẹ́yìn tí n bá bínú tán, wòlíì, tí n bá bínú tán, ìjẹ́ rí gbó ibi ṣáàṣì yín o. Ẹ máa pín ẹ kó gba yín kò ń bẹ́ẹ̀ nígbà bá bínú tán. Ṣé ni màá ní kí káṣù kó wá gbé yín kò ń bẹ́ẹ̀? Ṣe gbọ́? Délé la fẹ́ o. Délé, don't worry. Délé, mọ́ worry, wọ́n fọkànbalẹ̀ ń tí ẹ. Àwa wà lẹ́yìn ọ gidigba, àwa lẹ́yìn ẹ digbí digbí bá la dó tì ọ́, a dó sẹ́yìn ẹ̀yìn, àwa lẹ́yìn ẹ. Kò mímí kó lè mú yẹn, ẹni kó lè halẹ̀ mọ́, ẹni kó lè dẹ́rù bọ̀, àwa lẹ́yìn ẹ. Kí ni í ṣe wọ́n? Kí ni í ṣẹlẹ̀? Ẹnì kó wàá sọ pé kò sẹ́ni tó lè dẹ́rù bọ̀, fọkànbalẹ̀. Ìwọ ló wọlé, ó ti jẹ́. Délé ti dìbò yí, ìwọ ọ̀nà, ìwọ pápá, ìwọ ọ̀nà, ẹni tí ò dùn mọ́ kó forí sọlẹ̀. Délé ni ó jẹ́. Délé ti dìbò yìí. Ẹ ṣé ẹ̀yin tèmi. Thank you, my people. Bye, love you.